Ọkùnrin gba flower lọ́wọ́ mi, ó dẹ̀ ń propose obìnrin níwájú mi.
Ó dẹ̀ padà gbọ́nà tó ń sin ọwọ́ aṣẹ́wó onínàbọ̀ nínú ìkùnrin. Ṣe bọ́kùnrin tó dárúkọ ẹ̀ lágbọ́n yẹn, ta ló mọ iye ọkùnrin tó ń bá sùn lójúmọ́ pa?
Èmi ò bá ní pé kò fi agent ẹ̀ sílẹ̀, kò jẹ́ kó bá ẹgbẹ́ yàn gidi because iṣẹ́ ẹ̀ ni.
The only challenge kan ni wípé ẹlẹ́mìí àti màmá pín living room àti kitchen.
Number one, inú ilé gbọ́dọ̀ máa wà ní mímọ́ tóní tóní. Ẹ jẹ́ á lọ. Then number two, you're not allowed to bring more than one friend into this house.
Ohun tí o bá ti kàn mí gbọ́ kàn mí fẹ́ kó bá mi sọ.
My boyfriend is the popular Ifeoluwa Kala, the one and only heir to Green Hotels and Lounge.
Guys, I need your help.
Tomiwa Peters, ta ló send the package?
You know I love you.
Bóyá sọ̀rọ̀ tó ń sọ lè dé òun tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Èmi ni mo ní ilé yìí, àrà tó bá wù mí ni mo lè dá. And gbogbo ìjọ tó ń ro yẹn kò sí tó kàn mí bẹ́ẹ̀. Ó ti sọ tí mo máa sọ. Ṣó yẹ ìdídà kó pa orin yẹn àbí kó reduce ẹ̀?
Ẹ ó mẹ́. Èmi mà ní. Ah, mi ò lè ever.
I have always known pé àgbọn kì í ṣe ọmọ gidi.
Ah! Ẹ̀sìn dé.
You are thinking of your cheat on your wife. Wọ́n á fi òpin mi ní màá lò. So I am too responsible to be available for such.
O dá tó boyfriend mi. Secondly, o ò lówó tó o. Number three, o ò mọ̀yàn tó. Ẹ wá máa lọ. Wọ́n dúró dè yín ibi tẹ́ ń lọ.
Bọ̀bọ̀ yẹn fine.
Ọmọ mi kú, ó ṣàjọmọ mi lọ.
Little time ló kù báyìí táyé mi máa fi bàjẹ́.